Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Lónìí, ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2021 ni ìgbẹ́jọ́ tún wáyé lórí ẹjọ́ tí Sheikh Ahmad Ọlánrewájú Alfulany àti Àáfàá Muri Baba Bariga pé Saheed Shittu tó máa ń ṣètò wáàsí lórí Facebook. Ilé ẹjọ́ gíga kan nílùú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó ni ìgbẹ́jọ́ ọ̀hún ti ń tẹ̀síwájú. Ohun tí wọ́n torí ẹ̀ wọ́ Saheed Shittu lọ síwájú adájọ́ DT Ọlátòkun ni bí ọkùnrin náà ṣe fẹ̀sùn kan àwọn méjèèjì wípé wọ́n ń lépa ẹ̀mí òun kiri. Yàtọ̀ sí èyí, oríṣiríṣi èébú àti ẹ̀sùn ìbanilórúkọjẹ́ ni Sheikh Alfulany sọ pé Saheed Shittu máa ń sọ sí òun lórí ìkànnì Facebook. Èyí àti àwọn ẹ̀sùn míì lọ́lọ́kan òjọ̀kan gan ni wọ́n torí ẹ̀ lọ sí ilé ẹjọ́. Lára fọ́nrán tí Alfulany sọ pé Saheed Shittu fi ń tàbùkù òun rèé.
Náà ẹ̀yin ọ̀jájà tí náà wá ń dìde náà ni ẹ̀yin náà wá ń ṣe é. Alifulani pé àwọn wèrè tó àwọn wèrè títí ẹ yẹn, sọ fún wọn pé bàbá yóò wá tọrọ owó lọ́wọ́ ẹ o. Tó o bá ti sọ fún wọn, o bá máa kàbùkù yẹn lọ ni. Àbólórí burúkú ni ẹ. Èmi wá tọrọ owó lọ́wọ́ ẹ, gbogbo tí wá tọrọ owó lọ́wọ́ ẹ, ó lè sọ fún wọn pé ìwọ ló pè padà, pé owó mọ́ṣáláṣí ló fún wọn o, owó mọ́ṣáláṣí tó ń kọ́ ló fún wọn. Ó lè sọ fún wọn, inú ẹ̀ dùn, wọn náà wá dákẹ́, wọn ń gbérú ẹ̀ kiri. Ó tètè sọ́ọ̀pù wọn pé wá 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 wá, ẹ má lọ fa wèrè lọ́yàn, ẹ ra filẹ̀, ẹ má lọ wéṣù ara, ẹ ra filẹ̀ o. Ó ti ara fi mílẹ̀ jẹ́jẹ́ mi o, ẹ má tún wú wàhálà o. Ó mọ̀ pọ́nrún ẹ̀ náà máa dá sí. Olórí burúkú ààrẹ Àlùfùlání, ṣé o mọ̀ pọ́nrún ẹ̀ náà máa dá sí? O mọ̀ pé ọrùn ẹ̀ náà máa dá wàhálà yẹn sí àbí? O mọ̀ wọ́n wá ń dálẹ̀, ìwọ náà wá dákẹ́, wá ń rẹ́rìn. Ayé ìyàlá ò ní ṣe oríire. Èmi wá tọrọ owó lọ́wọ́ ẹ̀, gbogbo ti tọrọ owó lọ́wọ́ ẹ̀. O ti rógùn lọ́wọ́ mi. Àlùfùlání bó ṣe wà yẹn kò ń ṣèyàn gidi o. Màá gbé fọ́tò ẹ̀ jáde lọ, fọ́tò ẹ̀ wà níbí. Ọkùnrin Àlùfùlání kò ń ṣe èèyàn gidi o, ó kàn máa ń pretend ni o. Alábòsí ayérayé ni. Ẹ wo, màá gbé fọ́tò ẹ̀ jáde kí gbogbo èèyàn mọ ẹni tí mò ń wí. Àlùfùlání rèé, lórí burúkú somebody. Òtún wá wà nù àwọn tó lọ ń dín pàǹpà mú àfa yẹn. Ẹ́ẹ́ gbà tí mo gbọ́ báyìí, mo ní irọ́ ni, kò pọ̀.
Látìgbà díẹ̀ sẹ́yìn ni ẹjọ́ ọ̀hún ti bẹ̀rẹ̀, nínú èyí tí ọ̀gbẹ́ni Saheed Shittu pàpà ti kúrò ní Nàìjíríà lọ sókè òkun, bó tilẹ̀ jẹ́ pé ó ní àwọn tí wọ́n ṣonídùúró fún pé kò lè sá lọ. Ẹjọ́ ọ̀hún wáyé lónìí ní ìlú Ìkẹjà.
Orúkọ mi ni Alhaji Ahmad Ọlánrewájú Alfulany.
A rí níbí lẹ́nu, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan?
Yá, ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ justice ta need nípa case tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin àwa àti ẹni tá a fi ẹ̀sùn kàn pé ó bà wá lórúkọ jẹ́.
Talent fọ̀sùn kan yín gan.
Òun náà ni ọ̀gbẹ́ni Saheed Shittu, eléyìí tí ó ń bà wá lórúkọ jẹ́. Ìyẹn ló fà á tàbí wá sí ilé ẹjọ́ lẹ́yìn.
Ẹ ti wà lẹ́nu ẹjọ́ yìí tó gbà o.
Àwọn ti pẹ́ ta ti wà lẹ́nu ẹ̀, ó ti pẹ́ ta ti wà Alhamdulillahi rabbil alamin, àwọn adájọ́ ò ní ṣàbòsí.
lẹ́ kí ni hope yín pẹ̀lú bọ́rọ̀ ṣe ń lọ yìí?
Bẹ́jọ́ bá ṣe rí náà ni wọ́n á ṣe dáa. Wọ́n ní ká padà wá tó bá di on the 8th of December lágbára Ọlọ́run. Bẹ́jọ́ bá ṣe rí kò ní wọ́n ṣe máa dáa, kò sábòsí kankan bẹ́ẹ̀.
Bákan náà ni agbẹjọ́rò fún Sheikh Alfulany àti Muri Baba Bariga náà bá wa sọ̀rọ̀ àlàyé.
Orúkọ mi ni Barrister A.A. Jamiu.
Ẹjọ́ tó ń lọ lọ́wọ́ láàrin àwọn Alfulany àti Saheed Shittu, níbo lẹ bá dé?
Yeah. In view of, okay, nítorí pé kóòtù ti give order pé ká lọ paste ẹ̀ mọ́ ilé ẹ̀, so wọ́n ti á paste ẹ̀ wọ́n bẹ̀, so wọ́n adjourn sí on the 8th of December for further directive. So bẹ́ẹ̀ láti máa ma the next thing to, because court ti grant pé ìgbà tí wọ́n sọ pé a ti paste ẹ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn sìn, so a ti serve Saheed Shittu nìyẹn.
So initially, ṣé òun jump bail ní àbí kí ló ṣẹlẹ̀?
Ẹ matter tó wà ní magistrate court tẹ́lẹ̀ ní gbòṣèré láti gbà yẹ ní last year before the EndSARS protest yẹ, ó jump bail, kò tiẹ̀ wá rárá mọ́. Àgbà yẹ, in fact, wọ́n ti issue bench warrant against ẹ̀ before kí ọ̀rọ̀ EndSARS tó ṣẹlẹ̀. Àgbà yẹn náà kò wá sí court rárá. Ìyẹn wà ń bẹ̀. So wọ́n dẹ̀ ń try láti wá láti rí. So even ní court tí a lọ ní Yaba, so wọ́n ní pé kán wá mísà tí pé kán pè wá àti àwọn tán jẹ́ sọ tiẹ̀ kán wá sùn wáyé tó fi ní revoke bail ẹ̀, but up till now kò tí ì yọjú.
Àwọn tó lè jẹ́ kí àwọn tó ń dúró fún gbà yẹn náà kọ́, have they shown up?
Àwọn ò mọ̀ wọn náà pé àwa bàtà bá fi gba bail ẹ̀, àwọn ò mọ̀ wọn yẹn. Àwọn ọlọ́pàá náà máa ṣiṣẹ́ yẹn, àwọn náà mọ̀ àwọn tí wọ́n dúró fún, àwọn yẹn náà ò tí ì show up.
So then going forward, kí ni hope yín pẹ̀lú ẹjọ́ tó ń lọ lọ́wọ́ yìí?
Well, we are hoping for the justice. Our hope pé justice will be served. Sítorí pé gbogbo wa la mọ̀fin, àtàdájọ́ àtàwọn lọ́ọ̀yà tí wa aráàlú náà, àwọn náà mọ̀ tó yẹ kán ṣe.
So bẹ́ẹ̀ a lè dá ẹjọ́ sí lọ́wọ́ ara wa àti tá a bá bí wá sí kóòtù ní tí adájọ́ bá sọ.
Àwọn mùdírù wọn ṣe mùsáyàmù, wọn ò ń sábẹ́wú àìjábẹ́wú mùdírù lójú àwọn kan náà bí wọn kì í ṣe bí àbíkù ni. Gbogbo ọmọ rẹ ò ní tóbi mọ́.
Allah.
Gbogbo ọmọ rẹ ẹ abájá àwọn kẹ́mù tó mọ̀ ká ti kéré. Habibu mọ̀láyé ṣe ọmọ 50 years ọmọ dàgbà ẹsẹ̀ kọ́ yẹn lójú ẹ máa ké mùdírù ọmọ kékeré orí yìí fẹ́ burú ni.
أكثرنا علوما ولكن فاز أسلمنا ضميرا.
Gbogbo àwọn ọmọ àfáà rẹ ló máa ń lọ́kọ̀ wọn lórí. Habibu Habibu òun la kọ́ bá àwọn ọmọ àfáà rẹ lórí. Kí ló ń gbọ́ láyà? Sọ́jọ́ orí tó ní ìwọ pangolo tó dọ́dọ̀ wọn pangolo. Àtọ́ ìbú kàṣẹ́ ìlú màtúrù. Ọmọ kéwù dàbí kíní kan tí wọ́n sì lè pa ni. Wọ́n yóò harikunahu ẹni wọ́n wá ń haraka rẹ̀ báyìí. Wọ́n wá ń gbọ́ wọ́n yà yẹ sọ́wọ́n aswata fihi. Wọ́n wá ń gbọ́ òun kíní kan tí yẹ wàrà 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 nínú rẹ̀, wọ́n mọ tí ń bẹ nú ẹ̀. Ọmọ kéwù dàbí kíní kan tán sí ìlú ni. Pàǹdà ló wà nínú ẹ̀ tẹ́tẹ́lẹ̀, wọ́n sọ ọ́ di góòlù.
وما فاز.
Alọ́mọ ẹ̀ nínú yìí gan tó ti wá.
أكثرنا علوما.
Ọmọ akẹ́mọ̀dúró ní àbíkú lẹ́nu ẹ̀, gbogbo ọmọ rẹ̀ ò ní tóbi mọ́.
ولكن فاز أسلمنا ضميرا.
Wọ́n á gbé ẹ̀mí kalẹ̀ fáfá àti pé ẹ̀rí mi lẹ́yìn àfáà mi, ẹni tó bá rí fi mo fẹ́ rí. Bó ṣe yẹ kí ọmọ kí wọ́n jẹ́nu torí pé gbogbo yín nàlẹ́ ti ń kó jọjọ, ẹ ti rí mọ́ríkàsì mọ́ríkàsì kìíní kan, mọ́ríkàsì kìíní kan, gbogbo màrákìsì ti pọ̀, mọ́ríkàsì jọ̀mjọ́mù, mọ́ríkàsì kìíní kan jọ̀mjọ́mù, gbogbo yín ti pọ̀. Wọ́n máa kó yẹn jọ, gbogbo àwọn tó ń kójọ yẹn, àwọn tí ó nà mà rẹ ni.
ولا فاز.
Máa kọ́ ọjọ́ sọ pé ẹ máa wọ́rọ̀ ṣe dáadáa, ẹ ń sàwọ́rọ̀ mọ́ríkàsì yín kún àbí gbogbo àwọn tí ó tu tiẹ̀ náà nù, àwọn tí wọ́n ṣe kìtẹ́kù, wọ́n ṣe kì í ṣe àmọ́mọ́ rẹ̀ ń dì, àwọn ló ń kójọ bẹ́ẹ̀.
أكثرنا علوما.
Tó bá yọ ọjọ́ sọ fún ọ, abẹ́ Fáráò ní Musa gbé, òun ló ti parẹ́ fúnra rẹ̀.
Allah.
Gbogbo àwọn Musa tẹ̀yìn náà ń tọ́ tẹ́ ẹ ya fìrọ́nà sílẹ̀ àfa àti yín, àwọn tẹ̀yìn náà ń tọ́ Musa ni wọ́n, àwọn náà ni wọ́n bá tí náà jẹ.
وما فاز أكثرنا علوما.
Nítorí dáa fún ọ ni pé kó kẹ́rí ẹlẹ́yìn àfa rẹ bó ti tóbi ń ó ṣe lọ́wọ́ àfa só tóbi débẹ̀ ni. Aláwọ̀ nínú bí kàfí náà wà lídà só tóbi dé mẹ́ríkàsì síbí ẹ̀yẹ pẹ̀lẹ́ lẹ́ wáyé tó wá tóbi tán tó wá ń fi tóbi yọwọ́ lẹ́nu.
Allah.
Ah, ọlọ́run ní wọn Musa lọ mú ọ̀pá kó o mú kó o fèrè ó náà. Nígbà tó débẹ̀, ah, ọlọ́run ní Musa kọ́ nìyẹn. Ọlọ́run ní, ah, hey Musa, alamu lọ bí káfí náà wà lídà wala bista mini umurika sinina wa fa'alta fa'alataka allati fa'alta wa anta minal kafirin.
Allah.
Ah, ibi kọ́ la ti tọ́ ẹ ní Musa táwọn tiẹ̀ ní kó ọ̀pọ̀ wa sẹ́fẹ̀ kó máa bọ̀ wájú bí tó ti jẹ́ gàrí tó ti mú kọ́ ọ̀rọ̀ tí máa ní ojú tí Musa náà kò fẹ́ lọ, but iṣẹ́ Ọlọ́run lọ jẹ́.
Allah.
Tọ́ba tẹ àfa àdàbàdà fìlì ó náà ẹ̀hẹ́n á kí ọkùnrin sọ pé Musa ni ọ́ bọ̀ ṣé bàbá náà wà lágége ṣé fọlọ́wọ́ ní fún yín?
ولا فاز أكثرنا علوما.
Bẹ́ẹ̀ni. Bí ọmọ títí ẹ̀ tí ò gbé síwájú ọkọ̀ dámà yín, ó ṣàánú yín, wọ́n pè yín lẹ́yìn ẹ wá mú lẹ́yìn tán wọ́n lọ máa záàdà záàdù húrọ̀mẹ́ni ìyẹn lẹ wá ẹ wá fadà yọ sáfà yín, ẹ wá ń ṣe kónàkónà báyìí, ẹ ń fi ńlá fa yín lójú báyìí wọ́n sórí ìdààmú tí màá gé ọ wàláhì ìdààmú òkú rẹ.
Ájì àwọn bàbá kan wà bẹ́ẹ̀ ni ìyàwó Ṣéwù Làbíbù lágbàjì wọ́n ń bí gbà tí wọ́n nà án. Wọ́n tún send fídíò náà àti nà àti bọ́mọ yẹn wí ẹja fúra o.
Ṣé mi wá máa gbé kó ń bẹ̀ ni?
Èmi ẹ lọ́lọ́lọ́lọ́, ẹ gbọ́ tèmi, mo padà lẹ́yìn yìí, Ọlọ́run padà lẹ́yìn àfàṣà.
Ẹ má wọrí ẹ, tẹ́yìn bá pa lẹ́yìn mi, Ọlọ́run pa lẹ́yìn mi.
Sọ appadà lẹ́yìn, Ọlọ́run padà lẹ́yìn, mo tún sọ́lẹ̀ mẹ́ta.
Bàbá wa ló padà.
Ọlọ́run padà lẹ́yìn yìí, àwọn sẹ́yìn ọ̀sán ọgbọ́n àdìbò kì í jọ yẹn. Ẹgbẹ́ dalẹ̀ ní yín, òun lè gbọ́ lẹ́nu wa yìí. Èyí ló ní ma kàfé gbígbọ́ dalẹ̀ ní àfàṣà yìí, ẹ bá gbé fọ́tò ẹ̀ kúrò.
Fọ́tò wo lẹ́ ń sọ náà? Ṣé fọ́tò eléyìí?
3 million lọ.
Fọ́tò wo lẹ́ ń sọ?
Emotional stress ọmọbìnrin yẹn kó tù gbọ́. Olórí búrò wọn bíbí yìí o.
Fọ́tò wo lẹ́ ń sọ?
Olórí búrò wọn.
Fọ́tò wo lẹ́ ń sọ? Ṣé fọ́tò eléyìí?
Fọ́tò bàbá wọn tó bá
Ṣé fọ́tò bàbá alágbàjà tí àwọn alágbègbè yìí? Mi gbé kú o, mi gbé sí i, mi ò gbé. Ṣé fọ́tò eléyìí? Mi ò gbé kú o.
Kọ́ ló lè wà lẹ́yìn yìí, ẹ gbé sí padà. Ẹ gbé sí padà. Kọ́ ló lè wà lẹ́yìn yìí. Àwọn sàyẹ̀dì ìbínú nǹkan burúkú ọ̀dẹ̀ lè ṣe fọ́lọ́run lè tọ́lọ̀ máa fi padà lẹ́yìn mi, òun ni mo sọ fún ilé mi yẹn. Mo jíṣẹ́ náà fún yín ni.
Bàbá wa ń jí ìrere, wọ́n ń jí ìrere, ìrere.
Èmi náà fẹ́ gbà wá yìí. Mo ṣe pọ́pọ́ gbà wá yìí. Tẹ́ bá gbé mọ́tò ẹ̀sìn padà sàlọ́sẹ̀ níbi tí bá yín sọ̀rọ̀ yọ̀ọ́ wá bínú sí yín.
Ah! Kí ló dé? Ẹ má ṣe pé.
Èpèkọ́, èpèkọ́, èpèkọ́. Ẹ̀fọ́ ọlọ́run ayé ẹ̀yin mọ̀ kó lóore pè wọlé. Ẹ pè wọlé kẹsàn-án pa ẹ̀. Ẹ bá ti parí ètò.
Ebi ń pè mí.
Ẹ jẹ́ sí mo fẹ́ rí máa tọ́ sí mi sìn.
Àwa náà kì í ṣe mú.
Mo fi gbé sí bàbá wa, sàlámà lẹ́kùn.
A kì í ṣe mú.
Ara ń kan bàbá wa yẹn gan ni o lórí ọ̀rọ̀ owó iṣá. Ẹ ó dàn láti Nàìjíríà bí kílẹ̀ ń pè. Owó yẹn ò ń ṣòwò kékeré. Obìnrin yẹn ó ṣe wàhálà kó tó rówó ẹ̀ ni o, kò dẹ̀ lè tẹ́ lọ́rùn láéláé. Ẹ̀yin àáfàá yẹn, ẹ wá bí obìnrin ṣe máa gba owó ẹ̀. Tẹ́ ẹ̀ bá wá bó ṣe máa gba owó ẹ̀, àwa gan gba àní fi yín lẹ̀. Ẹ̀ sàlámà lẹ́kọ̀ọ́ láti Nàìjíríà.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Afa.